Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé àkọọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rí gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Pòǹgò pòǹgò pọ̀nà, pọ̀nàpọ̀nà pòǹgò, òfìrí pọ́nà yọpin lójú, òrọ̀ nǹkan wọ̀rọ̀wọ̀rọ̀ gbémì. Adífá fún ọ̀gá rárá tí ń ṣàwòrẹ́ ilé Ológùgùmarè. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yin àwọ̀ àwọ̀ Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ire ajé ló wù wọ́ wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Ire ọmọ ló wù wọ́ wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Ire gbogbo ló wù wọ́ wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Ire ajé ló wù mí mo wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Ire ọmọ ló wù mí mo wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Ire gbogbo ló wù mí mo wí o, ọ̀gá rárá Ológùgùmarè. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, gbogbo ire tí à ń retí, tá à ń wojú àwọn alálẹ̀ fún, tá à ń wojú àwọn òrìṣà wa fún, yóò tẹ̀ wá lọ́wọ́ o. Olódùmarè yóò jẹ́ kí ire wa kó tẹ̀ wá lọ́wọ́, kí ayọ̀ wa kó tẹ̀ wá lọ́wọ́. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all our prayer requests, all our supplications are granted far beyond our expectations, far beyond our dreams. We would achieve our goals, our supplications, our prayers, our silent pleas will be granted, and we'll have experienced joy and success in the answering of our prayers and supplications. Àtèmi àtẹ̀yin, gbogbo ire tá à ń wojú àwọn alálẹ̀ fún, tá à ń wojú Olódùmarè fún, yóò tẹ̀ wá lọ́wọ́ o. Ire wa yóò lẹ̀ mọ́ wa lọ́wọ́. A ní mú àmúbọ́ ire kankan o. Ayọ̀ wa yóò lẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Ayọ̀ wa kò ní dìbànújẹ́. Ire wa kò ní di ẹ̀gbin, kò ní di ẹ̀gàn. Ẹ̀gàn wa yóò dògo o. Gbogbo ire tá a wá ń retí, gbogbo ayọ̀ tá à ń retí yóò tẹ̀ wá lọ́wọ́ o. Ẹlòmíì kò ní gbáre ọwọ́ wa o. Ẹlòmíì kò ní gba ayọ̀ wa o. Lọ́jọ́ ògo wa, lọ́jọ́ ire wa, á péjú wà ń bẹ̀. Àwa òun lágbára wa. Àwa láàlógo ayé wa o. Ẹni ẹlẹ́ni kò ní gba ògo wa lò ó. Àtẹ̀mí àtẹ̀yin, á gbélé ayé wa nínú ìrọ̀rùn pẹ̀lú ire wa àti adùn àti ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.